Ẹ kú ilé là ń kára ilé, wọ́n ní káàbọ̀ là ń kérò ọ̀nà. Ẹ kú ọjọ́ mẹ́ta báyìí là ń kẹ́ni tá a ti rí tó ṣe díẹ̀. Orúkọ mi náà ni kò yí padà, Tolúlọpẹ́ Kọ́dá Olú tá a mọ̀ sí Apálára Yorùbá. Èmi lolùdásílẹ̀ iléeṣẹ́ Apálára Yorùbá Language Academy, níbi tá a ti ń kọ́mọ lédè, àṣà àti ìṣe Yorùbá lówó tí ò ga lára káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé. Bẹ́ẹ̀ náà ni. Kí lohun tá a mú wá fún yín lónìí? Ìwé kíkà náà ni, ìwé Ojúrí tá a ti ń kà látọwọ́ bàbá mi òǹkọ̀wé ògbóǹtarìgì, ẹni tí a mọ̀ bí ẹni mowó tó jẹ́ òdú tí ò ṣàìmọ̀ fún gbogbo olóko pátápátá, Kọ́lá Òní. Àwọn náà ló kọ ìwé Ojúrí. A ti ń kà bí àwọn oṣù mélòó kan sẹ́yìn. Èmi àti Jagunmólú Èdè náà là ń kàwé yìí lọ́wọ́. A sì ti ń rí àwọn èsì tó dáa táwọn èèyàn kan tí wọ́n ń dúpẹ́ pé ààrẹ ṣeun tẹ̀ ń kàwé yìí o. Ẹ̀hẹ́n, ohun tá a fẹ́ máa rí náà ni, ohun tá a fẹ́ máa gbọ́ náà nìyẹn, nítorí pé inú dídùn báyìí ni mo rí yá wa ẹ̀ o, yínníyínní báyìí ní ẹ̀kẹ́dẹ̀ ní kẹ́ni ó lè ṣe míì náà ni. A máa tẹ̀síwájú nínú ìwé kíkà náà lónìí. Ní ọ̀sẹ̀ tó kọjá, Jagunmólú Èdè dẹnu dúró sí ojú ìwé 43, tí n bá rántí dáadáa, that's 43. Èmi máa tẹ̀síwájú lójú ìwé 44, that's 44. Ẹ má gbàgbé láti subscribe, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa subscribe. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin náà la máa bá, àwa náà lẹ́ máa rí, àwa náà lẹ́ máa rí, ẹ̀yin náà lẹ́ máa bá, la ó máa bá. Ẹ jẹ́ á tẹ̀síwájú lórí ìwé kíkà yìí. Yàtọ̀ sí èyí, ó yẹ kó yé yín níbi tí Jagunmólú Èdè dẹnu dúró dé, ibẹ̀ náà ní ti tẹ̀síwájú. Bó o bá gbọ́ ti Jagunmólú Èdè, ó sì wà lórí YouTube, subscribe kó o sì gbọ́ ọ dáadáa. Ó lè bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tá a ti bẹ̀rẹ̀ sí ní kàwé yìí bọ̀ láti ìbẹ̀rẹ̀ náà. Ìyẹn náà yóò ràn ọ́ lọ́wọ́ púpọ̀ púpọ̀ láti jẹ́ kí ohun tá à ń sọ níbí báyìí kó yé ọ. Bẹ́ẹ̀ náà ni. Okay. Yàtọ̀ sí èyí, Ògúnlábí kò fi bẹ́ẹ̀ fẹ́ràn gbogbo ọkùnrin bí obìnrin. Ẹnu ẹni la fi ń kọ méje o, ọwọ́ ara ẹni la sì fi ń túwà ara ẹni ṣe. Gbogbo ẹ̀dá tó bá ti jẹ́ pé ṣe ni wọ́n máa ń dárò sí Ọlọ́run, tí wọ́n máa ń nawọ́ ẹ̀bẹ̀ sí ọmọlàkejì, tí wọ́n kò lè dìde fùú kí wọ́n sì wo nǹkan ṣe sí ọ̀rọ̀ ara wọn, aláìníkanṣe ni wọ́n o. Ọmọ tí ń kú lọ́jọ́ súná, ẹjọ́ ni irú wọn á máa bá á máa tò bí àtàkàrà. Ẹnu wọn lọ̀rọ̀ tí ń dùn. Àwọn ni wọ́n mọ bí ilé ayé ṣe jẹ́ ilé ogun, bó ṣe jẹ́ ilé asán. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kò sì kágbọ̀n, afẹ́fẹ́ ní í gbé e lọ. Bí èèyàn bá dákẹ́ rọ̀rọ̀rọ̀ báyìí kalẹ̀ bí omi inú kété, tara rẹ̀ náà yóò bá dákẹ́ ni. Láti ọjọ́ tí Ògúnlábí sì ti lọ ilé ìwòsàn ọ̀hún, kò tún tíì lọ bẹ bàbá rẹ̀ wò. Ẹ rántí Ògúnlábí, ọmọ Ògúngbèmí, àkọ́bí ẹ̀ lọ́kùnrin, igi àkọ́ṣẹ́ bẹ́ẹ̀ náà ni. Gbogbo ohun tí ó tún ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà, etí ló kù tí obìnrin fi ń gbóhùn orò ni o. Rúùtù ìyá rẹ̀ kò jẹ́ kí etí rẹ̀ di sí i. Gbogbo bí Rúùtù sì ti ń rọ̀ ọ́ pé kó wá bá bàbá rẹ̀ kí ó sì ṣe gbogbo ìrànlọ́wọ́ tó bá wà ní ìkáwọ́ rẹ̀ fún un. Ẹ̀yìn etí Ògúnlábí ló ń bọ́ sí. Rúùtù sunkún, ó bẹ̀bẹ̀, ó sì règùn, kódà ó ṣépè, pàbó náà ló já sí. Àfi bí ìgbà tí ènìyàn bá fi asẹ́ gbé òjò, torí ara Ògúnlábí ti yígbẹ̀, etí inú rẹ̀ sì ti di, ojú àánú rẹ̀ ti fọ́ pẹ̀lú. Ṣùgbọ́n ní òní yìí ṣá, Ògúnlábí yóò lọ sí Ọ̀ṣunkáyé torí pé ó rí oníṣẹ́ ìyá rẹ̀. Eléyìí sì sọ pé àforí àfọrùn dandan ni kí ó kan òun lára. Lílọ tí Ògúnlábí sì ń lọ, ó fẹ́ lọ sọ àti màmá o àti bàbá lófin ni pé kí wọ́n fi òun sílẹ̀ pẹ̀lú kádàrá òun, pé kí Fálànà wọn ó gbọ́ ti ara wọn, kí oníkálukú ó fi ara rẹ̀ ṣe olùgbèjà ara rẹ̀. Ṣọ́mọ nù, ẹ jẹ́ n máa kà lọ. Ó tó gẹ́ o, ọmọ Lẹ́fì Ògúnlábí náà ní ṣì ń tẹ̀síwájú láti máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ní ọjọ́ kan rí gan-an ni Ògúnlábí wẹ̀ tó múra ilé bàbá rẹ̀ ní Ọ̀ṣunkáyé. Bí ó ṣe ń yarun orí rẹ̀ ló ń wo ara rẹ̀ nínú dígí o. Èèyàn dúdú ni Ògúnlábí yìí jẹ́, ṣùgbọ́n báyìí ó ti pupa.
Ó ti bó gbogbo ara, tipátipá lewùrà fi ń fẹ́ràn iná. Ó kàn wáá jẹ́ pé àtọwọ́dá ò ṣeé fi wé àmútọ̀runwá ni. Ó ti pàwọ̀dà lóòótọ́, ṣùgbọ́n ṣe ni gbogbo ara rẹ̀ rí bálabàla. Ó fín pátápátá, ó rí páṣípáṣí, àwọn iṣan ara rẹ̀ hàn ketekete, wọ́n sì gbé àwọ̀ àràbarà jáde. Ògúnlábí jẹ́ ènìyàn pẹ́lẹ́ńgẹ́ bí ìyá rẹ̀. Òun gan ni wọ́n bá máa pè ní ọkùnrin jẹ́jẹ́ abìwà kúkù. Ẹja tí ń da ibú rú. Ẹja tí ń dààmú ibú kò tó nǹkan. Erin lọ́wọ́ kan, ó fagi tu. Ìbá lọ́wọ́ méjì ńkọ́ o, ṣe ni ìbá fa ọ̀run ya peregede bí aṣọ. Bí kàìnkàìn bá fi lè tóbi ni, àtàpà ni ìbá máa ta èèyàn. Ó rẹ́rìn-ín sí ara rẹ̀ nínú dígí. Gbogbo eyín rẹ̀ ti dípẹtà, gbogbo ojú rẹ̀ pọ́n wèè, ojú pọ́n koko má fọ́. Kò sí ibi tí irun ti ń hù lára ẹ̀dá tí kò hù lára Ògúnlábí o. Ó ní irun àgbọ̀n, ó ní irun ètè, ó ní irun ẹ̀kẹ́, ó ní irun orí àgàgà. Àfi bíi ti wòlíì. Gbogbo èékánná ọwọ́ rẹ̀, ọwọ́ òsì rẹ̀ àti ti ọmọdérin ọwọ́ ọ̀tún ló dá sí. Àpá ọ̀bẹ kan bà á ní igi imú. Àfi bí ìgbà tí ènìyàn bá fa bàámú. Ó ya irun orí rẹ̀ tán, ó na ẹnu pe ìyàwó rẹ̀. "Bọ́sẹ̀, Bọ́sẹ̀, mo róhun mú bọ̀, Alámùwá." Ìyàwó dáhùn, ó wọlé. Ìyàwó Ògúnlábí tóbi, ó sì ga dáadáa, ó sì fìrìgbọ̀n. Èèrà gbóhun tó jù ú ni. Òun náà bó ara rẹ̀ kanlẹ̀. Irú ìró ìborùn, aṣọ ilé ní toko. Jẹ́rì rẹ̀ ń rin gbin ni. Ó fẹ́rẹ̀ẹ́ lè máa kán sílẹ̀. Wo, mo ti sọ pé kó o yéé máa fún mi ní súná burúkú mọ́, Ògúnlábí rẹ́rìn-ín. Bẹ́ẹ̀ iléèwé Alámùwá ní Adó-Odò ní Gẹ́gẹ́ ti ṣe gẹ́gẹ́ lóòótọ́. Ibẹ̀ ni wọ́n ti fúnra wọn lóyún o. Ọkọ bíi èèmọ́, aya bíi afẹ́, awóráwo, ẹlẹ́hàá tó ṣí sandíìnì ni. Ògúnlábí dágbére fún ìyàwó rẹ̀ pé ó dàbọ̀ o, ó sì bẹ́ síta. Fọláṣadé Rúùtù Adérẹ̀mí aya Ògúngbèmí, ọmọ Ẹ̀gbá Aláké, ọmọbìnrin tó dúdú tó fi dúdú wuni ni. Yàtọ̀ sí pé ìdílé onígbàgbọ́ ló ti wá, wọ́n bí ó túnra rẹ̀ bí, wọ́n kọ́ ó sì túnra rẹ̀ kọ́. Kò lè jẹ́ ohun tó bá lè jọ̀gẹ̀dẹ̀ lọ. Kò lè sọ̀rọ̀ ẹnu rẹ̀ tán, kódà béèyàn bomi sí i lẹ́nu, ibẹ̀ ni yóò bá a. Ìyẹn Rúùtù aya Ògúngbèmí tó bí Ògúnlábí. Ọmọ ẹni ìbájọ ni àbáyọ̀. Rúùtù dára lọ́mọ, ó níwà, ó lẹ́wà, ṣùgbọ́n báyìí àgbàrá ti fẹ́ẹ́ bojú ọ̀nà jẹ́ o. Ebi kì í ṣọmọ ìyá ara, ó ti ṣá, ó ti ṣì, ó rù, ó tán lọ́wọ́. Ojú inú nìkan ló kù tó jẹ ní gbèsè. Rúùtù kì í ṣe ọmọ àtàpàtà dìde o. Ọmọ àtàbàtà dìde ni. Inú ẹrọ̀fọ̀ ló ti jáde wá. Bó sì ti ń yọ ẹsẹ̀ kan ní ìkejì ń rìn. Síbẹ̀síbẹ̀ náà, ó ń forí tì í, ó ń fàyà rán an, ó ń fara dà á. Àjọ ojúmọ́ ni bàbá rẹ̀ ń gbà. Ṣàṣà ènìyàn ni kò mọ̀ ní Adérẹ̀mí. Adérẹ̀mí alájọ ojúmọ́ ní ìta Ọ̀ṣìn. Ìyá rẹ̀ sì ń sun mọ́ínmọ́ín tà. Àti èrè orí àjọ o àti ti mọ́ínmọ́ín o ni wọ́n fi wo Rúùtù dàgbà. Òun náà ni wọ́n fi ń bọ́ àwọn ọmọ mẹ́ta tó kù. Òun ni bàbá wọn gbójúlé, òun ni ìyá fọkàn tẹ̀. Kò tó bèlèǹtàsé pé yóò ṣẹ́kù. Nígbà tí àwọ̀ kò tíì kájú ìlú ló fi di pé Rúùtù tó jẹ́ àkọ́bí kò fi lọ iléèwé rárá o. Díẹ̀ tí àwọn àbúrò rẹ̀ sì kà pàápàá, ọlá Ọlọ́run ni ò kì í ṣe tèèyàn. Ọmọ ọdún 11 géérégé ni Rúùtù nígbà tí àwọn òbí rẹ̀ fi lé télọ̀ ẹ̀gbẹ́ ilé wọn lọ́wọ́ pé kí ó máa bá wọn kọ́ níṣẹ́ o. Musiliu the Tailor lórúkọ ọ̀gá rẹ̀ yìí ń jẹ́.
Ó sì sọ fún àwọn òbí rẹ̀ pé, ìyẹn Musiliu the Tailor, ọ̀gá Rúùtù, ó sì sọ fún àwọn òbí rẹ̀ pé yóò lò tó ọdún 5 kí ó tó lè fìrí o. Àwọn òbí rẹ̀ gbà. Ìgbà mélòó? Àní kọ́lọ́hun má jẹ́ kéèyàn ó jẹ gbèsè. Ọjọ́ Jímọ̀ olóyin kan ní sójà kan déédé já wọ ṣọ́ọ̀bù Musiliu the Tailor. Musiliu gan-an kò sí nílé o, ṣùgbọ́n Rúùtù ọmọọṣẹ́ rẹ̀ wà níbẹ̀. Sójà ọ̀hún wá rán aṣọ rẹ̀ tó ti ya léjìká ni. Rúùtù gan-an sì ti lo ọdún 2.5 lẹ́nu ìkọ́ṣẹ́. Òòyì iṣẹ́ télọ̀ ti ń dá lójú ẹ̀ díẹ̀díẹ̀. Ó gba aṣọ sójà náà, ó bá rán an. Lẹ́yìn ìgbà yìí ló wá di kí ọ̀gbẹ́ni ológun yìí máa wá sí ṣọ́ọ̀bù àwọn Rúùtù lemọ́lemọ́ o, díẹ̀díẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Imú ẹlẹ́dẹ̀ ṣe bẹ́ẹ̀ ó wọgbá, ìyókù ìrégbè. Rúùtù bá bá sójà lọ láì fìrí lẹ́nu ìkọ́ṣẹ́ o. Rúùtù kì í ṣe ọmọkọ́mọ o, ìgbàgbọ́ gidi ni. Kì í ṣe pé ó fi sísá tó bá sójà sá lọ dájọ́ àwọn òbí rẹ̀ o, ó fi yànràn lọ́rùn wọn ni. Ará ilé ẹni kì í ṣáà mẹni tì. Àgíràjẹ àgíràmu wọn yóò ṣáà dínkù díẹ̀. Ó mọ̀ pé òun ta ara òun lọ́pọ̀ lóòótọ́ o, ṣùgbọ́n ó gbà pé ọjọ́ ní ń bọ̀ lolúwa wí. Ẹni tí kò tíì kú yóò jẹran tó ju erin lọ. Òun á sọjọ́ tán, òun á tún fèní sí i. Láìpẹ́ láì jìnnà ní Ògúngbẹ̀mí sójà ìjọ́sí bá taari oyún Ògúnlábí sí Rúùtù níkùn. Ó rí sánní, ó sán nígi, ó rí gbàdà. Ó yẹ parí ìyẹn náà. Ibí la máa dẹnu dúró sí. Bó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, Jagunmólú Èdè yóò máa tẹ̀síwájú láti máa ka èyí tó kù. Ẹ má gbàgbé láti subscribe sórí YouTube channel, kẹ́ sì follow wa ní gbogbo social media handle wa ní Apálára Yorùbá Language Academy. A ó máa rí yín lọ́sẹ̀ tó ń bọ̀. Èmi ó máa rí yín lọ́sẹ̀ 2 sísìn. Ẹ ó máa pàdé Jagunmólú lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ rí i pé ẹ bá wa subscribe, ẹ sì share pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín àti ojúlùmọ̀. Ó dàbọ̀, ẹ ṣé, ire o.